Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tẹ́ bá dẹ̀ tún wá sọ wípé kí ìyá ìyàwó kó gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ pé à ṣe ló yẹ kí ìyàwó gbé ìgbésẹ̀ o, kó lọ sí police station o, tàbí kó lọ fi tó ìjọba létí. Ẹ jọ̀ọ́, níbo ni ọwọ́ já Olú Alóòdé ní gbogbo Nàìjíríà yẹn? Sọ́dọ̀ ọlọ́pàá ni? Sọ́dọ̀ lọ́ọ̀yà ni? Sọ́dọ̀ ọ̀dọ̀ ta ni ọwọ́ ẹ̀ òde? Ẹni tó béèrè ìyàwó ẹ̀ tí wọ́n ti béèrè ìyàwó ẹ̀ tó ti lọ ń pe lọ́ọ̀yà, ṣé nǹkan tó kàn nìyẹn? Ṣé nǹkan tó kàn nìyẹn? Ìyàwó yín ń kọ́ sà, ṣàlàáfíà ló wà? Ẹ jẹ́ ká rí ká bá sọ̀rọ̀. Ok, ìyá ẹ̀ fẹ́ kì í, wọ́n wá lọ pe lọ́ọ̀yà, wọ́n ní wọ́n defame àwọn. Kò tí ì le tó yẹn sa. Ẹ̀yin náà ẹ wo gbogbo yẹn, ẹ wo gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ má jẹ mọ́ra wọn. Daddy mi, ẹ má bínú, ẹ má bínú. Ó lè jẹ́ bó ṣe ká mi lára ni mo ṣe ń bá yín sọ. Ẹ má bínú sà. Àmọ́ situation tí lady yẹn wà àtọmọ ẹ̀, àbí jail ló wà ní t'Olú Alọ́ ò fẹ́ sọ? Ṣó wà ní jail ni? Ṣé government gbọmọ lọ́wọ́ ẹ̀ ni? Torí ní Germany yẹn, wọ́n máa ń gbọmọ wọn ṣeré ni. Ṣé government ti gbọmọ lọ́wọ́ lady yẹn ni? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí? Nǹkan táwọn ẹbí ẹ̀ fẹ́ mọ̀ nìyẹn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí lady yẹn? Nǹkan táwọn ẹbí ẹ̀ fẹ́ mọ̀ nìyẹn. Ṣàlàáfíà ló wà? Ṣé kò sí nǹkan kan tó ṣe é? Àbí láti bí oṣù 2 tó ti ń pariwo yìí, ṣé íńtánẹ́ẹ̀tì ò tí ì dọ́dọ̀ lady yẹn láti lè rí pé àwọn èèyàn ń bẹ̀rẹ̀ ẹ̀, kó tiẹ̀ pélé, kó tiẹ̀ pélé pé màámi o, àlàáfíà ni mo wà o, ẹ má dààmú ara yín mọ́, màá tún bá yín sọ̀rọ̀ láìpẹ́? Kó dẹ̀ gbé voice yẹn sílẹ̀ fún àwa tá a jẹ́ online lọ báyìí, ká lè gbọ́ pé òkè àlàáfíà lẹ́ni wà ó, ká mójú kúrò ń bẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ tí Pásítọ̀ Olúalọ́ wá sọ everybody di wèrè, tọ́wọ́ pé àwọn ò ní dẹ́nì kankan lóhùn nítorí pé ẹnìkan kò jẹ wọn, kò jẹ àwọn ní explanation? Ṣé bójú ṣe rí rèé ta fi ń jobi lọ́jọ́ ẹ̀dẹ́? Ìgbà tó fẹ́ lọ fẹ́ lady yẹn lọ́dọ̀ ìyá ẹ̀, tó fẹ́ lọ fẹ́ lọ́dọ̀ bàbá ẹ̀, tó fẹ́ lọ fẹ́ nínú ilé wọn, ṣé bó ṣe ṣe nìyẹn? Bó ṣe dágunlá nìyẹn? Bó ṣe rí tán láwọn ò rí nìyẹn? Bó ṣe gbọ́ tán láwọn ò gbọ́ nìyẹn? Bó ṣe ṣe nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ló ṣe ṣe? Ṣé ó possible kéèyàn máa wà kẹ́rìn, kéèyàn déédéé fa ọmọ ẹ̀ lé lọ́wọ́? Ṣebí torí pé àwọn family yẹn ti rí pé ah, pásítọ̀ lélẹ̀, èèyàn Ọlọ́run ni, èèyàn jẹ́jẹ́ ni, ó máa bá wa tọ́jú ọmọ wa. Nítorí ẹ̀ náà ṣe fa ọmọ yẹn fún. Virgin dẹ̀ lọ́mọ yẹn, kì í ṣe oníṣekúṣe èèyàn, according to her sister. Wọ́n ní virgin ni at the age of 25 years old, kò tẹ̀ tí ṣe tó ní yunifásitì gan nígbà tó ti fẹ́ra. Daddy mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bọ́ síta kẹtún kẹsàtúnṣe, kẹ bá wa bá Olú Alọ́ sọ̀rọ̀. Ẹ̀rọ ti wú orí ẹ̀rọ tàgbàlagbà. 80 years old nìyá yìí, ìyá lady yẹn, 80 years, látọ̀rí 1 dé 80. Ṣó easy ni? Ọlọ́run má jẹ́ asunkún kíkorò lọ́jọ́ alẹ́ wa náà. Ọlọ́run ò ní jẹ́ ká sunkún kíkorò. Kò dẹ̀ sábíàmọ́ tó lè ṣe tí ò ní gbarata. Ìyá yẹn wo pé ibi tán ti lè gbà ń ní ọ̀dọ̀ Mr. Rotimi Daniel, òun ló ṣe lọ́bẹ̀, òun ló ṣe lọ́bẹ̀. Ó ti mọ̀ pé tóun bá pe ọlọ́pàá, ọlọ́pàá máa ṣe wúrúwúrú ni. Tó bá pe lọ́ọ̀yà, lọ́ọ̀yà kò even kọ́ pé woman rights. Ẹ̀yin náà mọ Nàìjíríà tá a wà, ibi tọ́wọ́ bá ti ń sọ̀rọ̀, kẹ́kẹ́ kan ò gbúdọ̀ gbin. Ẹ mọ Nàìjíríà tá a wà sà. Òun ló fà á tí ìyá yẹn fi gbé lọ sọ́dọ̀ ẹni tí ò ní gbowó, tí ò ní gbòbì lọ́wọ́ ẹ̀, ẹni tó kàn máa bá sọ̀rọ̀. Ẹ bá wa bẹ Olú Alọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ daddy mi, ẹ ní sọmọ nù, ẹ ní sọmọ nù, ẹ ní sunkún kíkorò lọ́jọ́ alẹ́ yín lórí àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Ẹ ní jẹ̀bi, ẹ ní jẹ̀korò.
Ẹ bá wa bọ́ síta, kẹ bá wa bẹ Olú Alọ́. Ibi tí lady yẹn bá wà, bó jẹ́ voice note lásán kán ṣe kọ́kàn ìyá yẹn fi balẹ̀. Olú Alọ́ fúnra ẹ̀ náà dẹ̀ máa dàgbà. Tóun náà bá wá dàgbà, kán wá ṣe bẹ́ẹ̀ kidnap ọmọ tiẹ̀ sínú ilé, ṣẹ́nu ẹ̀ máa dùn sí? Ẹ jẹ́ a máa fọ̀rọ̀ sínú ara wa wò. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, ìdààmú òdẹ̀ ní bá wa. Ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ dọ́dọ̀ bàbá takú ti Jésù. Àwọn ni mo ṣe fídíò yìí fún. Ẹ ṣé. God.